Ìgbà tó wá padà sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, tó wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam ibi táwa ń lọ lélẹ̀, Ànábì wá sọ pé, "Ah, fatilika Uzza, ṣé orí ẹni tó pa yẹn o, ó ní Uzza tó ń sìn nìyẹn. Èṣù tó ń bẹ nínú ẹbọ Uzza ló ti pa yẹn."
يا قوم اتبعوا المرسلين.
Alhamdulillah, adáwọ̀pẹ́ fún Ọlọ́run bá lẹ́ẹ̀kan sí. A tún kíra wa káàbọ̀ sí orí ètò wa yìí, ètò Let's Talk Islam. Ní èní, a tún máa tẹ̀síwájú níbi tí a bá ìjíròrò wa dé nípa ẹ̀sìn àbáláyé àti oríṣiríṣi nǹkan tó rò papọ̀ mọ́ ní ìlànà gẹ́gẹ́ bí Alukurani bó ṣe ṣàlàyé fún wa. A ti máa ń sọ fúnra wa wípé Alukurani yìí ń kọ́ nǹkan tọ́lọ́ba dẹ́dá sọ̀kalẹ̀ fún wa fún ìmọ̀nà ni, láti lè bá a ṣàlàyé fún wa yékéyéké oríṣiríṣi nǹkan tó lè máa rú wa lójú nílẹ̀ ayé tá a wá yìí. Lénìí, a fẹ́ ṣàlàyé fúnra wa nípa kí ló ń bẹ ní ẹ̀yìn orò tó ń dún, gẹ́gẹ́ bí a ṣe sọ ní ètò wa tó kọjá wípé a máa ṣàlàyé fúnra wa kí ló wà lẹ́yìn ọ̀sán yìí tó ń dún, tó fi jẹ́ wípé ó wá kó ìrújú bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lénìí pé kódà nǹkan tí wọ́n ń sìn yìí, wọ́n ṣáà ń pè oúnjẹ, à ń wá dáàbòbò, ó ń dáàbòbò wá, kí ló dé tá a fi wá ṣe ní tí à ń rí? Torí tẹ́ bá wo ẹnu ọ̀nà ẹlòmíì tó fi dórí àwọn mùsùlùmí, ẹ máa rí òrù àmù tí ó máa kán tó tó, á ní òun gbéṣù sílé pé nǹkan tó ń dáàbòbò òun leléyìí, olè kan fẹ́ wọlé ṣùgbọ́n kò jẹ́ kó wọlé. Ẹ jẹ́ ká sáré gbé yẹ̀wò kí ló wà lẹ́yìn orò tó ń dún. Alukurani jẹ́ kó yé wa nínú ìtàn bàbá wa tá à ń bá lọ náà ni bàbá wa Ibrahim aleyhi salatu wa salam. Ó ń sọ fún bàbá rẹ̀ wípé, ya abati la ta'budu Shaitan. Ní ó ti ń sọ fún bàbá rẹ̀ tí kí ló dé tó fi ń sin nǹkan tí ò gbọ́, tí ò rí, tí ò lè ṣàǹfààní fún ẹ. Níbi ó tó wá tẹ̀síwájú, ya abati la ta'budu Shaitan, oh my dear father, ìwọ bàbá mi alápọ̀nlé, má jọ́sìn fésù. Inna shaitana kana lirrahmani asiya. Sórí èṣù tó ń wò yìí, ó ti gbẹ́rù gbọ́n rí sọ́lọ́run ọba adẹ́dàá. Àwọn nǹkan tẹ́ ń jọ́sìn fún yìí, èṣù ló ń bẹ lẹ́yìn rẹ̀. Ẹ lè ní ẹ ọmọdé Ibrahim rẹ, ọmọdé Isiaka rẹ kò mọ ogun, ó ń pè lẹ́fọ̀ọ́, ó kàn rò pé ṣìgìdì lásán ló wà ńlẹ̀. Ìwọ jẹ́ kí n pè yóò jẹ́, jẹ́ ká bẹ́ lọ́wọ́ ẹ̀ yóò jíṣẹ́. Nítòótọ́ adẹ̀ ń rí ilẹ̀ Yorùbá tani ẹni tó bá jí kinní kan lọ́jà, má bá ti lọ bèṣù lọ́wọ́ ẹ̀, yóò pákó tó di kílẹ̀ tó mọ́, yóò gbé lọ́wọ́ báyìí ni ó kú, yóò oríṣiríṣi àtàwọn fíìmù Yorùbá oríṣiríṣi tán fi ba ìgbàgbọ́ àwọn ènìyàn jẹ́ lénìí látara pé ẹ a fi ń ṣàlàyé nǹkan ayéle ayéle ni. A máa bọ́ síbẹ̀ la máa débẹ̀ láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run ọba. Níbòmí Ọlọ́run bá jẹ́ kó yé wa pàápàá nǹkan tó ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run ọba yìí, n tó ń dún lẹ́yìn orò tó ń bẹ lẹ́yìn alágẹmọ tó fi rò wípé alágẹmọ lágbára, Ṣàngó tó ti kú, Ṣàngó ò tí ì kú, Ṣàngó lágbára, Ọbàtálá lágbára. Ọlọ́ọ̀bà àlekíọ́lá ní in yad'una min dunihi illa inatha. Wọ́n jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba ju abo lọ. Kí ni ìtumọ̀ abo yìí? Á ṣàlàyé. Ju nǹkan tó lẹ, àwọn nǹkan tó ń sìn, àwọn àlùjànnú obìnrin wà lẹ́yìn wọn. Ọlọ́ọ̀bà àlekíọ́lá ní kò sí nǹkan tó ń pè lẹ́yìn Ọlọ́run ọba dẹ́dàá tó ju nǹkan tó lẹ lọ. Shay'an da'ifa, nǹkan tó lẹ àrípò lẹ láìpẹ́. Wa in yad'una illa shaytanan marida. Kò sí nǹkan méjì tó ń jọ́sìn fún lẹ́yìn ọba dẹ́dàá, ọba aláàánú, ọba tó dá èmi tó dá ẹ̀yin. Ọlọ́run ní kò sí nǹkan méjì tó ń jọ́sìn fún ju kí ni o, ash-shaytana marida la'anahullah. Èṣù ni wọ́n gbé kalẹ̀ tó ń jọ́sìn fún. Èṣù ló ń bẹ lẹ́yìn orò tó ń dùn. Yorùbá náà bọ̀, àwọn náà sọ wípé àwọn fẹ́ lọ bèṣù lọ́wọ́ ẹ̀. Yorùbá sẹ́, Yorùbá náà máa ní ẹ tó bá ti rí bẹ́ẹ̀, á lọ bèṣù lọ́wọ́ ẹ̀ ni, èṣù máa wá jáde, tí wọ́n tó bá jí nǹkan ò bá ṣe, á lọ bèṣù lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n wá ṣe ni ní kàyéfì pé èṣù tèmi àti ẹ̀yin Tá a bá fẹ́ jáde nílẹ̀ Yorùbá, kí la máa kọ́kọ́ sọ? A máa ní ọba adẹ́dá, ọba tó lè ní yàmí ya èṣù, ya èṣù yàmí, má jẹ́ rìnà kóbi, má jẹ́ rìnà kèṣù, má jẹ́ kéṣù rìnà kò mí. Ṣùgbọ́n èṣù tá à ń bẹ ọba adẹ́dá kó la èmi àtẹ̀yìn kúrò lọ́wọ́ rẹ̀, èṣù yìí wá ní àtúwá lọ ń jókòó tá à ń lọ ń forí balẹ̀ fún, òun là ń lọ ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Èṣù yìí là ń wá síbí káàkiri tó gùn. Á ní ẹni tí ó bá bẹ́ṣù jẹun, síbí rẹ̀ ó gùn, yóò fi bẹ́ṣù jẹun. Kí ló dé tó fẹ́ fi súnmọ́ kó kẹjọ kó wá síbí kékeré kẹjọ máa jẹ́ papọ̀? Eléyìí kò kí ń ṣàwọn alálàgẹmọ nìkan ló kó sínú, kì í ṣàwọn ẹlẹ́yọ̀ nìkan. Ó ṣe ní kàyéfì pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló bọ́ sí agbègbè ibi tá a wà yìí. Ọlọ́run ọba adákẹ́dájọ́ lọ́lọ́run ọba, adákẹ́dájọ́ ni, adákẹ́dájọ́ lọ́lọ́run ọba. Ẹ jẹ́ kéṣù kọ́kọ́ ṣe kí ni o, kéṣù dá ṣeré àfúná. Ẹ wà rí mùsùlùmí kódà àti oríṣiríṣi imam, ṣùgbọ́n kì í ṣòní lọ́jọ́ ọ̀rọ̀, ọjọ́ ọ̀rọ̀ mi ò wá. A rí àwọn ìmáàmù lèmáàmù tó jẹ́ pé èṣù ni wọ́n ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ kò pa wọ́n fáwọn tó wà ní Kìrìsìtẹ́nì náà, oríṣiríṣi àwọn pásítọ̀ èṣù náà ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọlọ́ọ̀bà Alekiola ó wá jẹ́ kó yé wa wípé láti lè bá a mọ̀ wípé àwọn irú àwọn èṣù wo, àwọn èṣù àwọn àlùjànnú, ṣayatina minal jinn, àwọn èṣù tó ń bẹ́nu àwọn àlùjànnú. Àwọn èèyàn wo làlùjànnú yìí? Àwọn náà àgbálá ayé, àwọn náà lágbálá ayé tiwọn bí àwa ènìyàn ṣe lágbálá ayé tiwa ni. Bọ́lá ọba àlékè ọlá bó ṣe dá àwa ènìyàn ló dá àwọn àlùjànnú. Ṣùgbọ́n àwọn àlùjànnú yìí gàgà ń bẹ láàrin wa àti wọn, a lè fojú rí wọn. In ló fi jẹ́ pé tẹ́ bá súnmọ́ àwọn tó ń ṣe iye tó ń bọ àwọn òrìṣà yìí, tó ń sin ọ̀pẹ̀lẹ̀, tó ń sin Ṣàngó, wọ́n á sọ fún gbà ó láwọn ètùtù kan táwọn ń ṣe kéèyàn tó lè rí wọn. Gbogbo wípé bàbá ọlọ́dẹ ó lọ sóko, ó pàdé iwin lójú ọ̀nà, ó ti ní tí bàbá ti ṣe kí ni o, bàbá ti fi wẹjú kó tó pàdé iwin. Èmi àtẹ̀yìn tá a bá bọ́ sínú igbó àlè rí win. Ibi tí àwọn àlùjànnú yìí tán ń gbé púpọ̀ jùlọ leléyìí, mi ò sọ pé òun gba ẹni egbére, kò sí tó ń jẹ́ gbére tó ju àlùjànnú lọ. Ọba Adẹ́dàá jẹ́ kó yé wa pé tó bá dọjọ́ ń gbé ilẹ̀ àlìkíámà, tẹ́ bá béèrè pé kí ni nǹkan tẹ̀ ń sìn, ṣáwọn màláìkà lẹ́ ń sìn ni àbí àwọn kí gan lóríṣiríṣi nǹkan tẹ̀ ń sìn? Àwọn màláìkà wọn, àṣà ìrá àwọn eléyìí, wọ́n sìn wá o, wọ́n sìn àwọn màláìkà o. Balikanu ya'buduna al-jinn, àwọn àlùjànnú ni wọ́n ń sìn. Wa aktharuhum bihim mu'minun, ọ̀pọ̀lọpọ̀ wọn àlùjànnú ni wọ́n gbàgbọ́, èṣù ni wọ́n ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ tí kò rújú sí wọn. Nínú ìtàn àwọn Lárúbáwá, nígbà tọ́lọ̀ ọba Àlékiọlá tó gbé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó gbé dìde, àwọn ọmọ oríṣiríṣi ẹbọ bó ṣe wà nílẹ̀ Yorùbá wa lénìí, bẹ́ẹ̀ náà ló ṣe pọ̀ nílẹ̀ Lárúbáwá, nílùú Mẹ́kà àti àwọn agbègbè rẹ̀. Ṣùgbọ́n nígbà tọ́lọ̀ ọba Àlékiọlá tó wá sí Mẹ́kà tó gbé lé ànábì rẹ̀ lọ́wọ́, ànábì wá gbé àwọn èèyàn dìde pé ṣe ra àwọn ẹbọ tó ń sìn yìí, àwọn Ùzá, àwọn Látà, àwọn Sùwà, ẹ lọ wó gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ ẹ dà wọ́n wó, kẹ́ ẹ pa wọ́n rẹ́. Gẹ́gẹ́ bí ilé ní tọ́lọ̀ ọba Àlékiọlá kó bá mú ẹ̀sìn Islam, kó bá mú wọnú Ìjẹ̀bú tán pátápátá, àwọn mùsùlùmí pọ̀ ńbẹ̀, ṣùgbọ́n bí alágẹmọ wà ńbẹ̀, kó wáyé pa wá sọ wípé àwa fẹ́ wú alágẹmọ pé lẹ́ni o, kò sí ti ń jẹ́ alágẹmọ mọ́ ní Ìjẹ̀bú. Wa dhalika ala Allah yasir. Tàbá ní gbogbo Èkó a fẹ́ pa ẹ̀yọ̀ wó, tàbí lọ́ṣun kò ní sí Yemọja mọ́, tàbí ó lọ. Àwọn Ànábì wa sallallahu alaihi wasallam ó wá gbé àwọn èèyàn dìde, ó gbé arákùnrin kan Khalid, ó gbé lọ pé ìwọ lọ pa Uzza, lọ parẹ́. Ìgbà tó débẹ̀, Uzza yìí jẹ́ ìkan lára àwọn ló tóbi jù nínú àwọn ẹbọ tí àwọn Lárúbáwá máa ń bọ. Ó láàrin igi mẹ́ta ló wà, wọ́n gbé síbi orí igi mẹ́ta, ó wá nílé tán tó kọ́ síbẹ̀. Ìgbà tí Uzza débẹ̀, ká má fọ̀rọ̀ gùn, àgbà tí Khalid débẹ̀, ká má fọ̀rọ̀ gùn, ó rí tí arábìnrin dúdú kan tó jáde sí, tó ṣerun bíi àwọn ẹmọ fíìmù Yorùbá sọ pé àyàmàtàǹgà, ó ṣerun bí ẹrun àyàmàtàǹgà ló yọ sí. Tí wọ́n bá dúró tọ́lọ́run bá gẹ́gẹ́ bá ṣe rí ní ẹ̀rù ò lè bá a.
Torí ẹni tó sádìnù, ẹni tó mójútó bí ẹbọ yẹ, ẹbọ tó tún ní bùkátà sí kan mójútó, òun ti sá lọ pé wo, ìwọ mójútó ara rẹ báyìí. Ẹ tó ṣàgbé lọ lédè kan, Khalid ó mú obìnrin yìí, ó gún, ó pa síbẹ̀. Ìgbà tó wá padà sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, tó wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam ibi táwa ń lọ lélẹ́yìí, Ànábì wá sọ pé ah, fatilika Uzza, ṣé orí ẹni tó pa yẹn o, ó ní Uzza tó ń sìn nìyẹn. Èṣù tó ń bẹ nínú ẹbọ Uzza ló ti pa yẹn. Irú ẹ̀kan náà ṣẹlẹ̀ náà sí Látà, òun yẹn tiẹ̀ bí orí omi nìyẹn wà, ibẹ̀ náà ti lọ máa ń sìn láàrin Madina sí Maka, ibi àwọn àgbègbè kan wà ń bẹ̀. Òun náà tóbi, òun náà ló tún tó, òun náà tún tóbi nínú ẹgbẹ́ tí wọ́n máa ń sìn àwọn Lárúbáwá. Oríṣiríṣi ibi náà tí wọ́n máa ń sìn, bí Ọ̀ṣun, Ọ̀ṣun Òṣogbo, tó yẹ pé oríṣiríṣi ibi náà tí wọ́n máa ń sìn Ọ̀ṣun Òṣogbo. Ànábì sallallahu alaihi wasallam ó gbé ẹlòmíì náà dìde náà àwọn sàábé pé ìwọ lọ bá ilé yìí. Ìgbà tó débẹ̀ bákan náà, bí arábìnrin bíi dúdú ni òun náà jáde sí. Ká má gbàgbé ńgbà tọ́lọ́ọ̀bá àlekọ́lá ní in yad'una min duni illa inatha, wọ́n pè nǹkan kan lẹ́yìn Ọlọ́run ọba ju abo ni, nǹkan tó lẹ náà ń pè. Wa in yad'una illa shaytanan marida, kò sí nǹkan méjì tá ń pè lẹ́yìn ọba adẹ́dá ju èṣù tá a ti gbé jìnnà sí ìkẹ́ ọba adẹ́dá lọ. Kí wá ní àwọn àǹfààní tá a rí inú ọ̀rọ̀ yìí? Torí wípé ète ṣàìtọ́n leléyìí láti fi ṣí ọmọ ẹ̀dá ádámọ̀ lọ́nà, gẹ́gẹ́ bọ́lá ọba àlekè ọlá ó ṣe máa sọ lọ́jọ́ mi dàlíkà mọ̀ pé alam ahada ilaykum ya bani Adam alla ta'budu ṣàìtọ́n, ṣé mi ti sọ ọ̀rọ̀ àsọ síwájú fẹ́yìn ọmọ ẹ̀dá ádámọ̀ ni pé ẹ má jọ́sìn fẹ́ṣù, innahu lakum aduwwun mubin, ọ̀tá tó fojú hàn ni ló jẹ́ sí yín. Ṣé ẹ mọ̀ ní wípé wàlàkọ́dé àdọ́là ọlọ́ba bá gbọ́ pé wàá ní ibuduni hada siratun mustaqim, ọwọ́ lọ́n bá wá tẹ̀síwájú lọ́wọ́ ní wàlàkọ́dé àdọ́là jibillan kathira afalam takunu ta'qilun, níbi tá a fẹ́ lò lélẹ̀. Èṣù ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́nà tí ò jẹ́ kán rójú rere ọba dẹ́dà. Ṣé mọ̀ wípé ẹni táṣọ ẹni ti ya ni kò ní fẹ́ jẹ́ kí nǹkan kókó láṣọ lọ́rùn, ẹni tí tiẹ̀ ti bàjẹ́ ni kò ní ro dáadáa kọ́mọ ẹnì kejì. Mọ̀rídù ni ṣàìtọ́n, ẹni tó ti jìnnà síkẹ́ Ọlọ́run ọba ni. Kò ní fẹ́ jẹ́ kẹ́nì kankan kó rí ìkẹ́ Ọlọ́run ọba, ọba adẹ́dàá. Ọlọ́run ọba àlekẹ́ ọlá ní afalam takunu tàkìlì, ṣé ẹ̀ wá ní ronú sọ̀rọ̀ tí mo sọ fún yìí ni? Ṣé Yorùbá ò ní ronú ni? Bàbá Kàbírù tó yẹ pé wọ́n ló mójútó ìdí alágẹmọ, ṣé ò ní ronú ni? Ọlọ́run ní ẹ má jọ́sìn fésù. Ṣé bẹ́yìn náà mọ̀ pé ṣù ló ń bẹ lẹ́yìn orò tó ń dún? Ṣùgbọ́n Ọlọ́run ọba àlekẹ́ ọlá ó wá jẹ́ kí ọ̀rọ̀ kan kó yé wa wípé ṣe rí o, àwọn èṣù wọ̀nyí táwọn èèyàn lọ ń sáré bá tán lọ ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run bá jẹ́ kó yé wa àlákọ̀ tó ń bẹ láàrin wọn àti àwọn ènìyàn yìí wípé àwọn tó ń lọ ń bá wọn, ohun Ọlọ́run bá dẹ́dàá ohun ti gbé ìkápá léṣù yẹn lọ́wọ́ láti jẹ gàba lé wọn lórí. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ táwọn àlùjànnú sọ. Wọ́n ní wa annahu kana rijalan minal insi ya'udhuna bi rijalin minal jinni fazaduhum rahaqa. Pé a ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àlùjànnú ló ń sọ̀rọ̀ yìí, pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn ni wọ́n ń wá ìṣọ́ wá sọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àlùjànnú. Ṣùgbọ́n kí ni àlékún tán máa rí ń bẹ̀? Rahaqa, ìfòyà lórí ìfòyà, ìbẹ̀rù lórí ìbẹ̀rù, ìdààmú lórí ìdààmú. Ẹni tó bá ti jí láàárọ̀ ọjọ́ kan tó yẹ pé àtẹ nǹkan tó gbé, igbá nǹkan tó gbé ni pé báwo ni màá ṣe máa lọ ilé oníyẹ̀mí wò káàkiri, ẹ bàbá alágbájá ẹ bá wò, ẹ bá bẹ kíní kan lọ́wọ́ ẹ, ẹ bá bẹ fá lọ́wọ́ ẹ, ẹ bá bẹ ọ̀pẹ̀lẹ̀ lọ́wọ́ ẹ. Igbá ìbẹ̀rù ló gbé sọ́kàn, khawfan ala khawf. Torí wípé bó ṣe ti lọ sọ́dọ̀ èṣù yẹn, ọrú ọba adẹ́dà ti gbé àkóso rẹ̀, ó ti gbé sí ẹni tí ó máa dẹ́rù bá, ó ti gbé sọ́dọ̀ èṣù. Lọ́nà bá fi jẹ́ kó yà wípé innama sultanu, ṣé ẹ rí ìkápá èṣù yìí, ala alladhina yatawallawnahu, àwọn tó mú lọ́rẹ̀ẹ́ ayò ni, àwọn tó ń sá lọ sọ́dọ̀ èṣù, ọ̀dọ̀ bàbá lágẹmọ, ọ̀dọ̀ bàbá Olóòlù, ọ̀dọ̀ bàbá Elérìmà, ọ̀dọ̀ bàbá kí lorúkọ oríṣiríṣi ìṣẹ̀ṣe, ọ̀dọ̀ wọn níṣẹ̀ṣe. Ọlọ́run àti gbé ìkápá lé fún lé wọn lórí. Bó bá ṣe ń bẹ̀rẹ̀ lẹ́nu, ibì kan ni ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ah, ẹ ẹ bóyá kí ọjà mi kó máa lọ déédé ló fi lọ síbẹ̀, yóò kúrò ńbẹ̀, yóò di kí n má kú, yóò kúrò ńbẹ̀, yóò kú kán má sà sí mi, yóò kúrò ńbẹ̀, yóò di ìdáàbòbò kó lè má gbé nǹkan mi lọ. Wọ́n wá máa bọ́ láti ibì kan síbì kan. Ṣùgbọ́n nǹkan yìí bákan náà, àwọn oríṣiríṣi àwọn àyà pọ̀ nínú Àlùkùránì tọ́lọ́run bá ti jẹ́ kó yé wa pé gbogbo ìgbádùn tẹ́jọ́ ń gbádùn láàrin ara yín yìí, Ọlọ́run ní ẹ kábàámọ̀ tó bá dọjọ́ ń gbé dàlùkíámà. Gẹ́gẹ́ bí àwọn ṣe sọ pé istamta ba'duna bi ba'd wa balagna ajalana alladhi ajjalta lana. Yá Ọlọ́run bá máa gbádùn ara wa pọ̀nlé ayé o, àwọn àlùjànnú àtàwọn ènìyàn tó ń sá tiwọn yìí. Ṣùgbọ́n lọ́ọ̀bá alẹ́ wá jẹ́ kó yé wa pé innama dhalikumu Shaitan yukhawwifu awliya. Ṣé rí ṣàìtàn tẹ̀ ń lọ sìn yìí, yóò máa dẹ́rù ba gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ pátápátá ni, wọn ní nífọ̀kànbalẹ̀. Ìwọ màmá alátẹ tó yẹ pé o ní ẹ a gbọ́dọ̀ ṣe ìdáàbòbò, ó lè rí ìdáàbòbò lọ́dọ̀ àwọn ibi tó ń lọ yìí. Ọmọdé òmògùn pè lẹ́fọ̀ọ́ ni mo ra mọ́tò kó má bàa jáàmù, ògùn láṣáṣá òtògùn náà ni òtògùn yẹn ṣàṣẹ ká ṣe tògùn, kẹ́ má fi wọ́n sílẹ̀. Ògùn ò lè ṣe kí ni o, kò lè ṣàlékún nǹkan kan fún ẹ illa khasara, òfò lògùn máa ṣàlékún. A ti gbàjú àsìkò wa lọ, ta ní 15 minutes la máa máa lò lẹ́ni torí pọ̀rọ̀ wa ó ṣe pàtàkì ká parí ẹ̀. Olówó bá dẹ́dà wá jẹ́ kó yí wa pé ṣe ráwọn tó bá gbàgbọ́, alladhina amanu, àwọn tó gbàgbọ́ nínú Ọlọ́run ọba wọn, ọlọ́ba ní wa innahu laysa lahu sultanun ala alladhina amanu wa ala rabbihim yatawakkalun. Ṣe rí gbogbo ìdẹ́rùbà, ìfòyà, ìmá nífọ̀kànbalẹ̀ yìí, ọlọ́ọ̀bá alékẹ́lá ní kò sí fáwọn olùgbàgbọ́ òdodo, torí pé kí ni àgbé ìkápá fún èṣù àti àwọn ọmọ ìyá àti àwọn ọmọ ìyá ẹ̀, àwọn ìránṣẹ́ rẹ̀ táwọn èèyàn ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, àgbé ìkápá lé wọn lọ́wọ́ lórí àwọn tó gbàgbọ́. Ayẹ́pẹ́tẹ́ ènìyàn á béèrè lẹ́nu pé ẹ ṣùgbọ́n wọ́n lè fi nǹkan kan yan, báwo la ṣe wá ṣe tán ní fi nǹkan kan mí, tán ní fi, wọ́n ní fi kán mọ́ mi, wọ́n ní fi kan àwọn ọjà mi, wọ́n ní fi. A sọ pé kí ni o, aminu billah, ìwọ gbàgbọ́ nínú Ọlọ́run ọba náà, gbàgbọ́ nínú Ọlọ́run ọba tó dá sánmọ̀ tó dálẹ̀. Nǹkan yìí wọ́n ní fa burúkú kàn ẹ́, kò sí ní tálágẹmọ máa ṣe fún ẹ tó o bá ti ṣe kí ni o, tó o bá ti gbàgbọ́ nínú ọba tó dá sánmọ̀ àtilẹ̀, ọba tó dá lágẹmọ. Kò sí nǹkan tí ẹ̀yọ́ máa gbéṣe fún ẹ, má jẹ́ kán parọ́ pé àṣà là ń ṣe, àṣà kankan, èṣù ni wọ́n ń ṣe. Ọlọ́run ọba àlekọ́lá wá parí ẹ̀, wa ala rabbihim yatawakkalun, àwọn tán gbára lé Ọlọ́run ọba wọn. Lára nǹkan téèyàn fi ń gbára lọ́lọ́run ọba, ó ní kéèyàn máa ka àwọn nǹkan tán ní ká máa ka bí Ayatul Kursiyu fáwọn tó ti jẹ́ mùsùlùmí already. Ṣùgbọ́n tí ìbá ṣe mùsùlùmí, lára tí ó fi nífọ̀kànbalẹ̀ kúrò ní gbogbo nǹkan wọ̀nyí, òun ni kó kọ́kọ́ gbàgbọ́ nínú ọba adẹ́dá, ọba Allah. Òun ni kó jápá, kó jáwọ́ kúrò nínú gbogbo nǹkan tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run ọba. Eléyìí ni ìtumọ̀ Islam gẹ́gẹ́ bí a ṣe rí ní ìbáni ìjíròrò wa tó ń bọ̀ pẹ̀lú Ọlọ́run ọba. A lè ní ẹ kí ni ìtumọ̀ Islam? Ká bọ́pá, ká bọ́sẹ̀ kúrò nínú ẹ̀yọ̀. Ẹni tó jẹ́ Muhammad tàbí Kabiru tó sì ń sin ẹ̀yọ̀ kò í ṣe mùsùlùmí. Ó dijọ́ tó bá bọ́pá tó bọ́sẹ̀ kúrò nínú gbogbo nǹkan tó máa ń sìn lẹ́yìn Ọlọ́run ọba kó tó di olùgbàgbọ́ òdodo. Ẹni tó bá ti wá jẹ́ olùgbàgbọ́ yìí, òun lọ́lọ́ ọba àlekọ́lá ní èmi Ọlọ́run ọba o ní màá jẹ́ olùṣọ́ fúnru ẹni bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dúró níbí báyìí lẹ́nìí ná. Bá a ṣe máa ń sọ ni ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún agbọ̀n. Kí ọba Elédùmarè, ọba dániwáyé kó jọ̀ọ́ kó ka èmi àtẹ̀yin, kó kà wá kún ẹni tí ó gbàgbọ́ lódodo nínú ẹ̀, kó má ka èmi àti ẹ̀yin, kó má kà wá kún àwọn tí ó lọ máa bèṣù lọ́wọ́ ẹ̀. Ibi ni a dúró sí lénìí. A sọ wípé subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ó ní Ọ̀ṣun Òṣogbo ààrẹ bọ ní èmi ò ní. Àti wípé Agẹmọ ní Ìjẹ̀bú ààrẹ bọ ní, èmi ò ní bá wọn ṣẹbọ. Mo ní Òkè Ìbàdàn sẹ́